Ó tán bí ò tán aláṣejù, ọ̀rọ̀ ò dùn lẹ́nu aláṣejù, aráàlú ti yarí. Ẹ máa rí àrídájú ẹ̀ báyìí lórí ètò báyìí lónìí lónìí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé aráàlú ti yarí, àwọn ìlúmọ̀ye ti yarí, àwọn ọmọ ìlú ti yarí, gbogbo ènìyàn, gbogbo ọmọ Yorùbá pátá wá parapọ̀, wọ́n wá yarí. Kí nìdí tí wọ́n fi yarí fún kábíyèsí yìí? Nítorí pé ó tẹ òfin lójú, ó tẹ ìlànà lójú, ó tẹ ìṣẹ̀ǹbáyé lójú. Òun ni kábíyèsí wo ni lórí ètò lónìí lẹ máa mọ̀ ọ́. Ẹ sì ti ń mọ̀ ọ́, ẹ sì ti ń gbọ́ nípa ẹ̀. Ṣe bẹ́ẹ̀ mọ̀ ẹ gbọ́ nípa Abdulrasheed, ọba Olúwo of Ìwó land. Ẹgbẹ́ tí mo fẹ́ gbé yín dé lónìí nìyí. Ẹ dábàá mi farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ètò yìí bó ṣe ń wọlé sí yín, tẹ́ ń darapọ̀ mọ́ mi, ẹ máa bá mi share, ẹ jẹ́ kó máa wọ̀ gbòòrò ayé lọ. Ṣẹ́ni tá ẹni bá ní kò sáyé, òun láyé farahàn pé ayé wà. Ẹ̀dá tó bá sì ṣe ohun tẹ́nìkan kan ò ṣe rí, ó di dandan kójú rẹ̀ lè rí ohun tójú ẹnikẹ́ni ò tí ì rírí nínú ayé. Kábíyèsí yìí ti ṣe ohun tẹ́ èèyàn ò ṣe rí. Ẹ ti ń rí, ẹ ti ń gbọ́. Tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ wá gbọ́ lórí ètò lónìí. Ẹ máa wo fídíò ẹ o, ẹ máa rí i dáadáa bó ṣe ń ṣẹlẹ̀ gangan gan nílùú Ìwó bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àmọ́ nítorí Ọlọ́run, ẹ dákun, ẹ máa bá mi share, ẹ jẹ́ kó máa wọ̀ gbòòrò ayé lọ. Ẹ jẹ́ káwọn ayé ó máa rí, ẹ jẹ́ káwọn ènìyàn, ẹ jẹ́ kó ẹ bá comment. Àmọ́ yìí tẹ́ ń comment, ẹ gbọ́ ètò dáadáa o, torí ẹlòmíì ò ní gbẹ́tò ara títí tó fi bẹ̀rẹ̀ sí ní comment kẹ́ ẹ lè mọ nǹkan tó yẹ. Ṣé ìgbésẹ̀ táwọn bàbá yìí gbé yìí ṣó dáa bí ò dáa? Ṣé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn bàbá tí wọ́n lòdì sólúwo yìí ṣó dáa bí ò dáa? Tẹ́ ẹ bá gbàgbé, Olúwo òun lọ́ba tó jẹ́ wípé nígbà tí à ń lé àwọn Fúlàní gbòòrò kò nílẹ̀ wa pé ẹ̀yin ará bí yìí ó tó gẹ́, ẹ wá máa lọ àfẹ́ yín nílẹ̀ wa, tó ní tí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tí wọ́n bá kọ̀ tí wọ́n ò fẹ́ Fúlàní kí wọ́n máa bọ̀ nílùú Ìwó. Ṣé Ìwó jẹ́lu Fúlàní bá a ṣe ṣe nígbà ayé àwọn baba ńlá wa tá a kùnà ìlàjì Ìlọrin sọ́wọ́ àwọn Fúlàní rèé? Ẹ̀yin náà ṣe hàn. Kábíyèsí yìí tún wá ṣe ṣe ṣe, ó tún lọ gbé òrìṣà ìṣẹ̀ǹbáyé, ohun tí àwọn baba ńlá àwọn 800 years tí wọ́n ti ń lò tó sì ń ṣiṣẹ́ fún wọn, ó sì gbé. Ẹ lọ wo fídíò ẹ wà tó sì sọ wípé òun lọ gbé mọ́tò, òun tún gbá ère òrìṣà létí láti lọ jù sínú igbó. Ẹ dákun, ṣé kò sí òrìṣà? Ṣé ò sí? Ṣé ǹjẹ́ pé ẹ ìrun lásán ni wọ́n kí ní Mẹ́kà? Ẹ yé tanra yín jẹ. Kò sí orílẹ̀-èdè, kò sí ìlú tí ò sí ohun tó ń pè ní ṣẹ̀ǹbáyé. Ìtàn sọ fún wa pé ibi tí wọ́n kọ́ Kàábà sí lónìí, ilé òrìṣà ní tẹ́lẹ̀. Ẹ lọ wò ó, wà nínú Google. Eléyìí ṣàròsọ ọ̀rọ̀ yá rárá rárá rárá, kì í sì ṣe bíba ẹnikẹ́ni jẹ́. Bẹ́ẹ̀ bá dé ilẹ̀ Ísírẹ́lì lónìí, Jerúsálẹ́mù tí wọ́n ní wọ́n ń lọ, bọ̀ọ̀dá ni wọ́n ń pe Jésù. Ẹ gbọ́, àwọn tó lọ tó bọ́ sì jẹ́ kó yé wa pé ah, òòṣà tó ń bẹ ní Jerúsálẹ́mù kọ́dà káfà. Ṣé Ọlọ́run ò torí ẹ̀ á sọ pé wọn ò mọ̀ wọ́n mọ́? Tí kábíyèsí ọlọ́ba ilẹ̀ Yorùbá tá a sì ń pariwo àti ń sọ ọjọ́ pẹ́, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run àtijọ́ ní pẹ́ tó mú ní tì sí yìí. Bẹ́ẹ̀ ṣe ń lo kọ̀ǹpútà age ẹ̀ tẹ́ ń lo speed, bẹ́ẹ̀ lòun náà ń lo. Aráàlú ti yarí. Ẹ máa gbọ́ lórí ètò. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò torí òní lọ́jọ́ ìsinmi. Ẹ àmọ́ ẹ bá mi, ẹ ṣe mí lóore kan, ẹ bá mi ṣí ẹ jẹ́ kó pọ̀ gbòòrò ayé lọ. Ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀ kẹ́ ẹ lọ gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀ lórí kábíyèsí, tó fi jẹ́ pé kábíyèsí ti wọ gàù. Ẹ ó kun bí tó fẹ́ sá sí báyìí torí ẹni awí fún ọba olúwàjẹ́ ó gbọ́. A ti pa á láriwo fún wọn títí bí kábíyèsí à eléyìí, ayé tá a wà yìí yàtọ̀ sáyé àtijọ́. Ọdún bàbá jáyé àtijọ́ ni wọ́n á ti ṣèyí.
Ó ṣeé ṣe kí wọ́n ti ṣe èyí tó tóbi jù báyìí lọ fún kábíyèsí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, lọ́wọ́ tá a wà yìí, ẹ wo, ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀ kẹ́ ẹ gbọ́.
Ẹ jẹ́ àsọ. Ayọ̀.
Ẹ ìwọ ti ṣọba yàn.
Kejì tó ń sọ ni wípé àwọn bàbá tó tẹ̀lé Ìwó dó, òmùgọ̀ ni wọ́n.
Ṣé ń gbọ́?
Ìwà tí wọ́n ń wù, àìdójútì ni fún ilẹ̀ Yorùbá.
Ó ti lójú ẹ bá wa ṣí ẹ.
Yorùbá ò jẹ́ kankan. Ìwà pé àṣà ìṣe Yorùbá, ẹ̀gbin àti yẹ̀yẹ́ ni. Olúwo jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí ọ̀rọ̀ ìjà Fúlàní ń gbóná láàrin Sunday Adéyẹmọ àti Oòduà Nation àti àwọn ẹgbẹ́ ajàjàǹgbara kan nílẹ̀ Yorùbá, Kábíyèsí Olúwo ń fìdí ọ̀rọ̀ tó sọ nígbà yẹn múlẹ̀ fún wa, tó sọ wípé tí gbogbo ilẹ̀ Yorùbá bá sọ pé àwọn ò fẹ́ Fúlàní, kí gbogbo àwọn Fúlàní ẹ̀ máa kó bọ̀ ní ìlú Orí ìtẹ́ Ìwó di emirate lótú.
Ìwó.
Kábíyèsí Ọba Abdulrasheed tèrò kejì Olúwo kọ́ bọ́ síta gbangba, kọ́ wá sọ fún gbogbo ayé pé kò sáyé. Nígbà tẹ́ mọ̀ pé àfáà lè fẹ́ ṣe, ẹ ṣe fi orí ìtẹ́ Odùduwà lẹ̀ fún àwọn tó lè mójútó ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá.
Odùduwà ọ̀sákìrun.
Máa tọrọ àforíjì.
Highlight lẹ́gbọ́ yẹn o, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ bó ṣe ń lọ gangan.
Ipò àṣẹmú nílẹ̀ Yorùbá. Torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí àti ìbéèrè tẹ́ béèrè yìí, mi ò ní fẹ́ fi bá kan bọ̀ kan nínú.
Á fún yín.
Bó bá ṣe rí ṣàn án la ṣe máa lọ ń bẹ̀. Ẹ má gbàgbé pé ọmọ orí ìtẹ́lẹ̀ mi náà
Bó bá ṣe
ní gbogbo ohun tí mo bá sì sọ nípa ọba aláyélúwà, tí n bá tàbùkù ọba, mo tàbùkù ara mi ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n òwe Yorùbá kan sọ wípé tí ayé bá tójú àgbà bàjẹ́, àìwá wù wọ́n ni o.
Àgbàdàgbà.
Mo rò pé bówe yẹn dáadáa, olótùú. Tí ayé bá tójú àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọ́n ni o.
Àmọ́ wàá wò ni.
Bẹ́ẹ̀ni. Àkọ́kọ́ ni wípé àǹfààní ńlá ni ọjọ́ èyí jẹ́. Èmi ò kì í ṣe ọmọ ìlú Ìwó, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ní ìlú Ìwó. Lára àwọn ilẹ̀ ìtàn tó so mọ́ ìtẹ́ Odùduwà ní ìlú Ìwó jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
A dẹ̀ lè ka ìtàn Odùduwà láyé ká má ka Ìwó mọ́.
Ká má kà
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí wípé gbogbo tí mo bá sọ àbí tí mo bá dá sí, mi ò ṣe àṣìṣe, kì í ṣe ìwọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ṣe rí ní tí mi bá sọ ni wípé àwọn afọbajẹ ìlú Ìwó, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi yẹn o. Ṣé lóòótọ́ lóòótọ́ wọn bá fa wọ́n béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ Ìwó pé Abdulrasheed Àkànbí Tẹ̀lú kejì òun ni ọba Ìwó?
Ṣé lóòótọ́ ni wọ́n béèrè?
Ẹ bá wa ṣí, ẹ bá wa gbẹdẹ́fẹ̀, àwọn àgbàlagbà ló ń sọ̀rọ̀.
Èkejì ni wípé ṣé àwọn afọbajẹ ìlú Ìwó, àwọn babaláwo ìlú Ìwó, Tèrèlú tòṣùgbó ìlú Ìwó, àwọn àgbà ìmùlẹ̀ ìlú Ìwó, ṣé lóòótọ́ náà ṣòro ọba fún ọba Abdulrasheed Àkànbí tìlú kejì Olúwo tó wà ń bẹ̀ yìí?
Tọ́. Àbí Kùránì ni wọ́n ìbúra?
Wípé ṣé nígbà tó fẹ́ dáfá ọba, tó fẹ́ ṣe ọ̀ṣìṣọ́ra fún ọba Abdulrasheed Olúwo, ṣé àwọn àáfàá ìlú Ìwó náà pè síbẹ̀ kan wá ṣe ṣọ̀ṣìṣọ́ra fún, àbí àwọn pásítọ̀ náà pè síbẹ̀ pé kán wá ṣọ̀ṣìṣọ́ra fún? Ẹ̀rí kò di
Kọ́ máa dáhùn béèrè yẹn o.
Now, àwọn tó wá wà ń bẹ̀ tá a lè sọ wípé àwọn àwòrò ṣàṣà tó ń jajẹ́ ògún, àwọn ọ̀mọ̀ràn tó mọ oyún ìgbín kára wọn, tí wọ́n lè sọ pé àwọn ṣe ètùtù àbọ̀ṣọ̀ṣìṣọ́ra fún ọba Abdulrasheed Olúwo, ṣé lóòótọ́ lóòótọ́
Ìbéèrè tí
Àbí wọ́n gbowó?
Mo ti sọ láìmọye ìgbà, iye ìgbà tó máa ń lò ní pèbí inú ìran tó ti bí èmi. Now, ǹjẹ́ nígbà tó máa dé ọba Abdulrasheed Àkànbí Olúwo tèlú kejì ládé, ṣé láwàní náà wé fún wọn?
Wọ́n ń ṣe láwàní ni wọ́n wé fún wọn.
Àbí nígbà tó máa gbọ̀pá àṣẹ, ṣé nígbà tó ń ṣètùtù kò síbi kankan tó ti tọ́ tílẹ̀? Ṣé kò síbi kankan tó ti pa gbórógbó? Ṣé ọba Abdulrasheed ò fi ẹnu gbé kankan rárá nídìí àwọn alálẹ̀ láwọn?
Bàbá yìí tí ẹ bá ṣí ẹ. Mi ní wá yín tì, bàbá.
Sọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀ṣe àyíká àti agbègbè Ọ̀ṣun State àti ìlú Ìwó. Ó wá kù sí wọn lọ́wọ́ láti dáhùn. Now, kí n wá bọ́ sí ojú ọ̀rọ̀ yẹn gangan. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ wípé tó bá jẹ́ kán ṣe gbogbo nǹkan wọ̀nyí fún ọba Abdulrasheed Àkànbí Olúwo tìlú kejì, àìkí ń ṣe máa béèrè. Ọmọdé kì í gbó ṣẹ̀ṣẹ̀ òwúrò kọ́rùn máa wọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ọba ṣe nípọn tó tóbi tó, tá a fọba jẹ ẹ̀ mọ́ òkú tó máa yẹ lulẹ̀. Ìyẹn tó bá ṣòro fún tó bá pé o. Ṣé mọ̀ wípé kò sí bọ́ba kan ṣe lè gbójúgbójú kó wá lóun bá dé sórí ara wọn?
Kò possible.
Eléyìí gbé lo ó gbé sórí ìyàwó.
Àwọn àṣìṣe àkọ́kọ́ tí àwọn afọbajẹ ìlú Ìwó, àwọn ìgbìmọ̀ ìlú Ìwó ti ṣe àṣìṣe àkọ́kọ́ nígbà tí ọba Abdulrasheed Àkànbí tèlú kejì tó ti ń gbé adé sórí ìyàwó tó fẹ́.
Ìyàwó.
A lè sọ bóyá ó ṣẹlẹ̀ rí lójú tí yín o, ṣùgbọ́n èmi dáadáa lórí ẹ̀rọ ayélujára ní ààfin Olúwo.
Kódà fọ́tò ẹ̀ tún jáde lẹ́nu ijọ́ mẹ́ta tí bá rí màá gbé síwájú program.
Àkókò tí ọba Abdulrasheed Àkànbí Olúwo tèlú kejì tó wà ńbẹ̀ tó ṣe gbadé, ó ń dé adé ìṣẹ̀ṣe Yorùbá sórí, yes, dáadáa.
Ó dé sórí àwọn tó wà ní Canada.
Mo rí pé lójijì mo bá fọ́nrán kan pàdé tí ọba Abdulrasheed Àkànbí tèlú kejì sọ wípé òòṣà kan wà ní ìlú Ìwó. Ó dà wọ́n òòṣà náà, ìkọ́nú àwọn àgbà òòṣà lówó ni wọ́n sọ títóbi òòṣà yẹn, tí kábíyèsí bọ́ sórí ẹ̀rọ ayélujára pé à òun àtàwọn kan, àwọn àfáà táwọn pé wọ́n ní àkíní kan, wọ́n láwọn fúnra wọn òun làwọn gbé òòṣà yẹn, onímọ́tò táwọn pè ọlẹ́rù ń bá wọn, àwọn gbé, àwọn tó gbé gbàtí fún.
Ṣé ń gbọ́?
Àwọn gbé ẹ sínú, àwọn gbé lọ sínú gbójúgbójúgbó, àwọn gbé síbẹ̀.
Àwọn máa jù sí
Ọjọ́ yẹn tó kọ́kọ́ wá sọ́kàn mi ni pé Ìwó ti ṣí ọba yàn. Olótùú, eléyìí kì í ṣe mi ò fi tàbùkù ọba o, ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe rí ni ẹja sọ.
Bẹ́ẹ̀ni.
Ìwó ṣí ọba yàn nítorí wípé sí ọba Abdulrasheed Olúwo tèlú kejì tó ń sọ ni wípé àwọn bàbá tó tẹ̀lé Ìwó dó, òmùgọ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, wọn ò gbọ́n.
Ṣé mọ̀ wípé kò sí ìlú kan tá a máa tẹ̀lú láì má ní n tó tọ̀nà ìlú yẹn?
Bẹ́ẹ̀ni.
Mo máa ń béèrè ìbéèrè kan dáadáa lọ́wọ́ àwọn onímọ̀. Saudi Arabia àti gbogbo mùsùlùmí máa ń lọ. Mi ò tí ì rí bí ọlá ẹnìkan ṣoṣo pọ̀ tó láti ilẹ̀ adúláwọ̀ àbí káàkiri gbogbo àgbáyé tó máa sọ pé ara mi tójú òun gbé ìgboro Mọ́kà. Mùsùlùmí náà dáadáa, àbóyá ẹ ti gbọ́ nínú tán. Wọ́n gbọ́ dáadáa pé tó bá ti kú ọ̀la tára mi máa gbé, àwọn èèyàn máa ti kúrò ní gbòòrò, wọn á ti ní káwọn èèyàn kúrò gbòòrò Mọ́kà. Àwọn tó ní access sí Kaaba ní táìmù yẹn, òun ni ọba Saudi, Chief Imam Saudi àtàwọn àgbààgbà ẹ̀sìn tọ́rọ̀ yẹn kàn.
Tọ́tán.
Náà káwọn kọ́ba
Ṣọ́lọ́run náà ni wọ́n fi pamọ́ tó bẹ́ẹ̀.
Pé ẹ jẹ́ ká ẹ ló dàgbà òun ní àwọn ọ̀rẹ́.
Ọ̀rẹ́ kankan máa bọ̀ rárá, mi gbọ́dọ̀ tójú wọn gbé.
Láyé.
Ṣe mọ̀ wípé àṣírí tó pilẹ̀ ìlú Mọ́kà ló fẹ́ tú síta yẹn? Ohun tí Olódùmarè fi lé àwọn tó tẹ ilẹ̀ yẹn lọ́wọ́ nìyẹn. Mo sì ti gbọ́ dáadáa lẹ́nu àwọn àfáà onímọ̀ wípé Kàábà gangan ni ká sọ pé central point òòṣà ni tẹ́lẹ̀. Ẹ jọ, òwe Yorùbá sọ wípé kò ní tán lára wèrè kó má kó káyà.
Bẹ́ẹ̀ni.
Kò sí bó ṣe lè pa àṣẹ ẹbẹ̀ yẹn run tó pilẹ̀ ẹbẹ̀ ṣì máa wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ìgbàbẹ́.
Ah.
Tẹ́ bá sọ pé ẹ renovate ilé kan sí tí wọ́n ṣe pé wọ́n wó lulẹ̀, wọ́n wó gbogbo fa, tẹ́ bá wú foundation ilé gangan fúnra ara ẹ̀, àwọn tó ti fi pilẹ̀ ilé tó kọ́kọ́ kọ́ síbẹ̀, èmi máa ti jẹrà wọnú ilẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
So definitely, ẹni tó ra ilẹ̀ yẹn, orí foundation àkọ́kọ́ tó bá lórí ilẹ̀ yẹn, òun ló mọ lélẹ̀.
Bẹ́ẹ̀ sálẹ̀.
Kó má ṣe ẹgbẹ̀rún ájò síbẹ̀, kó kí ẹgbẹ̀rún kéwú síbẹ̀, kó sọ odidi alukuran kalẹ̀, kí pásítọ̀ wá bẹ̀, kó kò sí tóun kan lè ṣe síbẹ̀. Nǹkan tó ti kọ́kọ́ ṣe sílẹ̀ ń bẹ̀, òun ni májẹ̀mú tó gbé ilẹ̀ yẹn ró.
Bẹ́ẹ̀ni, bàbá.
Olótú, èmi ò kí ń sásá bẹ́ẹ̀ ká kan o.
A wà pẹ̀lú yín, bàbá.
Ẹ rí ẹni tó bá máa sọ pé àmì ò lè sọ nǹkan, mi ò ní sòótọ́, á jẹ́ pé ẹni jẹ́ pé àwọn kan ló ń gbówó fún àwọn èèyàn yẹn ló máa fún ní gbèdéke tó gbọ́dọ̀ sọ. Láàárín èmi àti yín, ẹ mọ̀ pé kò sẹ́ni tí mo ń jíṣẹ́ fún lẹ́yìn Ọlọ́run Olódùmarè àti ilẹ̀ Odùduwà.
Jẹ́jẹ́ fún yín, bàbá.
Ṣe rí kábíyèsí ọba Abdulrasheed Àkànbí Tèlú kejì, ìwà tí wọ́n ń wù, ìwà ìdójútì ni fúnlẹ̀ Yorùbá.
Ẹ bá wa ṣí ẹ fáwọn tí wọ́n kọ́ Ẹ bá wa jù fáwọn afọbajẹ, ẹ bá wa jù fún kábíyèsí.
Ìwà pé Yorùbá ò jẹ́ kankan. Àṣà yìí ti ṣe Yorùbá, ẹ̀gbin àti yẹ̀yẹ́ ni.
Chai.
Ṣé kábíyèsí ti gbàgbé pé ipò ọba jíjẹ orí tiwọn nìkan ló máa pín sí? Àbẹ́ ìgbàbẹ́, ṣé wọ́n ti gbàgbé wípé ṣé tọ́ba bá wá yí kan ìdílé tèlú ẹni tó yí kan ìdílé tí wọ́n gbà míì ntọ́ ṣẹlẹ̀ yìí ó máa wà nínú àkọọ́lẹ̀.
Fún wọn tó bá fún wa jẹ́ pé já wọn lulẹ̀.
Àwọn ìran kan wà ń sìn tó wọn lè sọ̀rọ̀, tẹ́rù ń bà wọ́n nítorí ipò tí ọba dì mú sí, ṣùgbọ́n tó máa di àkókò ẹgbẹ́ kó máa lẹ́nu ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ọba Abdulrasheed Àkànbí Tèlú, wọ́n ń hùwà bẹ́ni pé ẹ jẹ́ ká sọ pé ayé tó wà lẹ̀ yìí, èmi nìkan ni mo fẹ́ jẹ́ tán, kò sẹ́lòmíì lẹ́yìn mi. Ọmọ tó bá sọ wípé ah, ẹ jọ̀ọ́, ibi tí bàbá mi gbilẹ̀ sí kò dáa, ó ń pe bàbá ẹ̀ ló kọ ni.
Òmùgọ̀ ní pé bàbá.
Kábíyèsí Olúwo, wọ́n sọ pé àwọn tó pilẹ̀ Ìwó, àwọn tó fi àṣẹ Ìwó rán, àwọn tó lọ, àwọn tí wọ́n roko tì wọ́n ní kí kábíyèsí Olúwo wá jayé.
Òmùgọ̀.
Kábíyèsí Olúwo, ó ń fi ẹ̀gbin àtàbùkù yí àwọn alálẹ̀ yẹn lára.
Ah, ọ̀pọ̀.
Ṣé ẹ̀sìn mùsùlùmí ò sí wò nígbà táwọn àwò kọ̀ọ̀kan ti ń jẹ ni? Àbí àwọn ọba yẹn náà ò ṣẹ̀sìn? Kábíyèsí Olúwo jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí ọ̀rọ̀ ìjà Fúlàní ń gbóná láàrin Sunday Adéyẹmọ àti Oòduà Nation àti àwọn ẹgbẹ́ ajàjàǹgbara kan nílẹ̀ Yorùbá, kábíyèsí Olúwo ń fìdí ọ̀rọ̀ tó sọ nígbà yẹn múlẹ̀ fún wa, tó sọ wípé tí gbogbo ilẹ̀ Yorùbá bá sọ pé àwọn ò fẹ́ Fúlàní, kí gbogbo àwọn Fúlàní ẹ̀ máa kó bọ̀ ní ìlú
Ìlú àwọn.
Kábíyèsí Olúwo fẹ́ sọ orí ìtẹ́ Ìwó di emirate, èèyàn ọba oníláwàní.
Ó tiẹ̀ ti sọ̀dà.
Tẹ̀mí Mi ò ní fi dákan kọ̀ọ̀kan nú.
Àkànbí ti sọ̀dà.
Nǹkan tẹ̀mí rí kábíyèsí Olúwo, ẹja pé ní ìwà pé èèyàn ò ní tẹ́ lọ́rùn. Because torí pé mọ̀ pé àwọn emirate ọba ń gbowó jù, àbí kí la fẹ́ sọ pé wọ́n rí bẹ́ẹ̀? Àbí ìfẹ́ ẹ̀sìn náà ni kábíyèsí Olúwo ní débẹ̀ ni?
Àfáà mi ṣé o jámù àṣẹ nílẹ̀ àmúra nílọrin. Mo máa ń rí bọ́n ṣe máa ń ṣe àpọ́nlé ọba Ìlọrin, mo máa ń rí bọ́n ṣe máa ń ṣe àpọ́nlé àṣà Ìlọrin. Ìlọrin ni mo ti rí wípé ọ̀tọ̀ ní Quran, ọ̀tọ̀ tún ní àwọn àdìsí kan, ọ̀tọ̀ tún làwọn tíra kan tó ń pè ní tíra àjókù. Àwọn Yẹn kò sí nínú Quran tànàbì fúnra rẹ̀ kọ, kò sí nínú Quran tí àná tó fi ránṣẹ́ tànàbì mọ́mọ́.
Ẹ wo àṣírí.
Now, ẹ ṣe mọ̀ wípé tíra àjókù, àwọn kù tí tíra yẹn ti ìjà àwọn oníkálukú ìdílé wọn ló oníkálukú ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Torí wọ́n ti fẹ́ ṣàdúrà kan lójú mi lọ́jà kó oníkálukú lọ mú àṣírí ilé bàbá.
Sọ parí lódìdí Ìlọrin o.
Ṣé Ìlọrin tú àṣírí ilé tí wọ́n jáde fẹ́?
Sọ parí.
Láyé.
Ṣèbí mùsùlùmí ni wọ́n. Ọlọ́run tó ṣẹ̀dá wa gan pàápàá ọba àṣírí ni. Kí ló wá dé tí kábíyèsí Olúwo wá sọ wípé àṣírí àwọn baba ńlá wa yẹn pé ẹ̀gbin ni?
Ẹ̀gbin.
Nígbà tí kábíyèsí Olúwo mọ̀ bẹ́ẹ̀, nígbà tó pè láti Canada pé kó wá jọba, kò ṣe kó sọ pé òun ò wá, ó jókòó sí Canada.
Ṣé kábíyèsí jọba ó jẹ̀bi ni? Ifá tó mú ará Kánádà ló fà á.
Ló fẹ́ jọ lójú tèmi.
Kì í ṣe.
Tí ìjà bá ṣẹlẹ̀ láàrin ẹlẹ́sìn àbáláyé kan àti mùsùlùmí kan ní ìlú wo?
Ẹ má bínú.
Kábíyèsí Olúwo á ṣèlẹ́yìn fún mùsùlùmí yẹn láti rán ẹlẹ́sìn àbáláyé yẹn lọ sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Kò sí rọ́ńbẹ̀.
Ìgbésẹ̀ tí kábíyèsí Olúwo sì ń gbé ní Ìwó báyìí báyìí ni pé kó má sí àṣà àti ìṣe Yorùbá kankan nílẹ̀ Ìwó.
Sọ́nírọ́lú bó.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa yìí, ọ̀kan nínú àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó tún jẹ́ ọba aláyé, òun la fi ọ̀rọ̀ wá lẹ́nu wò níbi tẹ́ ẹ̀ ti ń gbọ́ yẹn, ní ohun tẹ́ ẹ̀ ti ń gbọ́ bọ̀ láti bí ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn. Ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa pín kó wọ̀ gbòòrò ayé lọ. Ẹ wò ó, ọ̀rọ̀ owó yìí ó ti dójú ẹ̀ báyìí. Torí kábíyèsí, ṣé ká sọ pé torí pé kábíyèsí fẹ́ Fúlàní níyàwó, òun ló ṣe wá gbé gbogbo ẹbí Fúlàní, ló ṣe gbé wọn mọ́ra, tó jẹ́ pé àwọn gangan lẹbí ẹ̀. Ó wá mú àṣà àti ìṣe Yorùbá ó ọ̀tẹ̀ẹ̀rì. Àṣírí ńlá lẹ ti gbọ́ yìí. Tí ìlú Ìlọrin bá lè ní àṣírí tí wọ́n ní, tí wọ́n fi ń sin Ọlọ́run wọn, Ọlọ́run àlá wọn, tí ò sì pín wọn níyà, mélòó mélòó lọ́ba ìlú Ìlọrin. A dẹ̀ gbọ́ pé láyé àtijọ́, ọkùnrin kan ń bẹ nílùú Ìlọrin tí wọ́n ń pè ní Ògúnmọ́dẹdé nílùú Ìwó, tí wọ́n sọ pé òun ló ní Kùránì. Ìyẹn ni pé ẹni tó ní ọpọlọ Kùránì. Tí irú bàbá yìí ọ̀bà sí láyé mọ́, ẹbí wọn ń bẹ ńlẹ̀. Ẹ lọ bá Olúwo nítẹ̀ẹ́, bí bẹ́ẹ̀ kọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, bí ṣe ń fi mọ́fìtì jẹ ní ń fi gbá jẹ. Mo sì ṣúọ̀ pé tá a bá lọ wárú ìran àwọn tí ń fi ń joyè yìí, irú ìró nìborùn. Ẹ̀sìn ń bẹ nílẹ̀ Mẹ́kà, àṣírí ń bẹ Mẹ́kà tí wọ́n lè tú fún yàn, bẹ́ẹ̀ ó ń bẹ ní Jerúsálẹ́mù. Ẹ má wulẹ̀ já tanra wa jẹ. Kí ni dé, kí ló ṣe táwa fi fẹ́ pa àṣírí àwọn ọ̀ràn baba ńlá wa rẹ́? Àbájọ tí nǹkan ò fi rí bó ti yẹ kó rí mọ́, àbájọ tí kò fi kó bí eku mọ́, tẹja òkè bí ẹja, tọ́mọ èèyàn sọhùn bí ọmọ èèyàn mọ́. Àwọn aráàlú ti yarí báyìí torí pé àṣírí ọba Olúwo ti tú sí wọn lọ́wọ́ ni wọ́n ṣe yarí. Kékeré sì leléyìí o, nílà ń bọ̀ tí kábíyèsí ọba tètè bọ́ta kó tẹríba kó túbá. Tí kábíyèsí bá mọ̀ pé Kùránì lòun fẹ́ kà, òun fẹ́ máa dé láwàní, kó forí ìtẹ́ lẹ̀. Ẹ sáà ti gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹ jẹ́ forí ìtẹ́ Oòduà lẹ̀. Oòduà àti Kùránì wọn jẹ́ ṣe fámìlì. Ẹ Oòduà táwa mọ̀ àtẹ̀wọ̀rọ̀ àtàwọn Fáṣẹ̀gbó, Ògún, Ọbàtálá, Èṣù, àwọn àti ànẹ́bì wọn jọba, wọn ń ṣe fámìlì. Bẹ́ẹ̀ wọn ò mọ ẹni tó bí Jésù. Bẹ́ẹ̀ ó ní ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń bá Olódùmarè sọ̀rọ̀, òun làbáláyé kó sì járe kọ́gbọ́n fún gbogbo ọba àyókùn tó kù. Títí ìgbà mìíràn tá a tún máa pàdé. Ẹ wo bí àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ẹ dákun, ẹ bá wa share, ẹ comment, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Títí ìgbà mìíràn, ó.
Ó dàbọ̀, ẹ ṣé.